Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ kẹfà àti ọjọ́ kẹsàn-án gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ ìsinmi lẹ́nu iṣẹ́ fún ọdún Iléyá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ẹnìkan tí ń ta ọkọ̀ látàrí bó ṣe sọ ọ́ di mímọ̀ pé àwọn oníṣẹ́ ìjọba ni wọn kò lè ra ọkọ̀ tó gbé sórí àtẹ. Ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé ló ti sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ ìlọlé rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ló lọ́wọ́ òṣèlú nínú. Ẹni tó jẹ́ alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, Rotimi Amaechi, wípé ebi ipò agbára ló ń pa á. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ìdí rẹmi nípa ti ìṣèjọba rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti sọ di mímọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti ti orílẹ̀-èdè Cameroon ni wọ́n ti sún sí ọjọ́ Ìṣẹ́gun. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ Ẹtì Friday, ọjọ́ kẹfà nínú oṣù kẹfà ọdún tí a wà yìí, àti ọjọ́ Ajé, ọjọ́ kẹsàn-án nínú oṣù kẹfà ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nuiṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọdún Iléyá. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé Olúbùnmi Túnjí Òjó ṣe ti sọ di mímọ̀ ní orúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ òní. Túnjí Òjó kí gbogbo àwọn mùsùlùmí kú oríire, àwọn mùsùlùmí nílé lóko lẹ́yìn odi, fún pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Iléyá èyí tí ó wọlé dé. Ó wá ké sí àwọn mùsùlùmí láti máa tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ìwà ìfaraẹnijìn àti ìgbàgbọ́ gẹ́gẹ́ bí wòlíì Ibrahim tí ó ti ṣe. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé kí wọ́n tún fi àkókò náà gbàdúrà fún àlàáfíà àti ohun mèremère ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo àwọn àtúnṣe tí ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa tẹ̀síwájú ní èròǹgbà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dá nǹkan padà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló kí wọn kú ọdún náà tí ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe ìgbìyànjú láti lè dá ògo orílẹ̀-èdè Nàìjíríà padà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún ẹnìkan tí ń ta ọkọ̀ ní ìlú Àbújá tí orúkọ rẹ̀ ń jẹ́ Alamin Sakimata látàrí bó ṣe sọ di mímọ̀ níbi fọ́nrán tó fi ń polówó ọkọ̀ rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ìjọba ni wọn kò lè ra ọkọ̀ èyí tí òun gbé sórí igbá. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú fọ́nrán náà, àjọ tí ń rí sí ìlanilóyẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Orientation Agency, ni wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí gbogbogbò àjọ náà, Lanre Issa Onílù, lọ́jọ́ Ajé òní. Gẹ́gẹ́ bí Onílù ti ṣe sọ di mímọ̀ wípé àwọn fẹ́ fi àkókò yìí sọ̀rọ̀ sí èyí tí ó jẹ́ fọ́nrán tí arákùnrin Sakimola èyí tí ó fi sí ojú òpó ayélujára tó fi ń ṣe ìgbélárugẹ fún ọkọ̀ èyí tí ó ń tà, gẹ́gẹ́ bí ó ṣe gbé ẹ̀rọ artificial intelligence kan síbẹ̀ tí ó sì ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé àwọn oníṣẹ́ ìjọba, ṣé wọ́n lè ra ọkọ̀ yìí bí, tí ìyẹn náà sì ń dáhùn pé rárá, wọn kò lè rà á, bóyá tó bá di ọdún 2062. Eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ fún ẹni tí ń ṣe fọ́nrán yìí ní pé irú eléyìí ni àwọn kò ní fi ààyè gbà, àti wípé àwọn òṣìṣẹ́ ìjọba ni wọ́n ń la oríṣiríṣi nǹkan kọjá lásìkò yìí, kò yẹ kó tún wá dá kún gbogbo nǹkan tí wọ́n ń là kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní pé àwọn á fi àkókò yìí pagi ìkìlọ̀ fún arákùnrin yìí kó wá ọ̀nà mìíràn láti máa polówó àwọn ọkọ̀ rẹ̀ yàtọ̀ sí ọ̀nà èyí tí ó fi ń ṣe ìpalára fún àwọn òṣìṣẹ́ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti Uduaghan, ni ó ti sọ di mímọ̀ pé ìgbésẹ̀ ìlọsílé rẹ̀ tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí ló lọ́wọ́ kan nínú tó sì lọ́wọ́ òṣèlú bákan náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú Adéọlá Fáyẹ̀wọ̀n lórí ìkànnì YouTube rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun ní ẹ̀tọ́ láti sọ àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ẹ̀tọ́ rẹ̀ àti wípé òun kò tàpá sí òfin ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ní pé ó ṣi ipò agbára náà lò. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ rẹ̀ ni ó ti ń jà rìnrìn káàkiri tí òun sì lè sọ di mímọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ òun ni wọ́n gbé nípa òun káàkiri. Natasha wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ni ó tún kún bí wọ́n ṣe ní kí òun lọ rọ́kúnlé, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí ó ti ń láǹfààní láti máa ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ló ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Rotimi Amaechi, nípa ti ọ̀rọ̀ kan tí ó sọ wípé ebi ń pa òun. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ láti fún lésì ní olúùlú ilẹ̀ wa Àbújá, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, ní ebi ipò agbára ń pa tí ó yàtọ̀ sí ebi oúnjẹ. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, Rotimi Amaechi nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tí ó sọ níbi ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó fi pé ẹni 60 lókè erùpẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá ni ó ti sọ di mímọ̀ pé lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà ló jẹ́ kí àwọn sọ di mímọ̀ pé ebi ń pa àwọn, gbogbo wa ní ebi ń pa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé tí a bá fẹ́ yọ ẹni tó wà nípò kúrò ní ipò lásìkò yìí, wọ́n lè yọ kúrò nípò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí wọ́n ṣe Nyesom Wike tó fèsì sí ọ̀rọ̀ náà ló ní kò sí àsìkò láti máa gbọ́ àwọn ọ̀rọ̀ òkùngbákùngbé lásìkò yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Rotimi Amaechi, ẹni tí ó yàn láti sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ lọ́jọ́ ìbí rẹ̀ tó sì ń parọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ebi ń pa òun, ó ní ebi ipò agbára òun ló ń pa Rotimi Amaechi, ní pé kó má gbàgbé ó ti jẹ abẹnugan ní ọdún 1999 sí ọdún 2007. Bákan náà ló jẹ gómìnà ní ọdún 2007 sí ọdún 2015 kó tó di wípé ó tún jẹ alákòóso ní ọdún 2015 sí ọdún 2023. Ó yẹ kí ó gbẹnu kúrò lórí ọ̀rọ̀ ebi ń pa òun lásìkò yìí, kó gbá nǹkan mìíràn ṣe. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ti fi ọjọ́ àná kọminú lórí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti sọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di nǹkan míì pẹ̀lú ìṣèjọba rẹ̀. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Ọba Ọládípọ̀ Ọláìtàn, àti ẹni tí ń ṣe adájọ́ Fálóyè. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ níbi tí wọ́n ṣe àgbéyẹ̀wò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kùnà ní gbogbo ọ̀nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn kan ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé wọ́n ń tan àwọn èèyàn lọ́nà, wọ́n sì ń ṣì àwọn èèyàn lọ́nà nípa ti ayédèrú àṣeyọrí èyí tí wọ́n polongo káàkiri. Àtẹ̀jáde náà fi kún ọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní pé àwọn ìṣèjọba tó yẹ kí wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n ṣe àtúnṣe ohun tí wọ́n ti dálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún ọdún 2 tó ti kọjá sẹ́yìn, ṣùgbọ́n wọ́n kùnà láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi mọ́ bí wọ́n ṣe ná owó ní ìnákúnà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú ń gbé kàkà kí wọ́n wá ọ̀nà àbáyọ, níṣe ni wọ́n polongo àṣeyọrí ayédèrú káàkiri tí wọ́n sì ń di ẹrù ẹ̀bi ohun tí nǹkan bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àwọn nǹkan mìíràn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons àti orílẹ̀-èdè Cameroon ni wọ́n ti sún sí ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì gangan ló yẹ kí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta kó tó di pé wọ́n sún sí ọjọ́ Ajé, kó tó di wípé wọ́n tún sún sí ọjọ́ Ìṣẹ́gun ọ̀la yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé látàrí bí àwọn ọmọ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Cameroon ṣe pẹ́ dé sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Cameroon ni wọ́n ti gbà láti bá ara wọn figagbága níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé lọ́jọ́ Ìṣẹ́gun ní pápá ìṣeré Moshood Abiola Sports Arena ní ìlú Abẹ́òkúta. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ọjọ́ tí wọ́n kọ́kọ́ mú ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ti kọ́kọ́ fagilé ní pé ọjọ́ eléyìí kò dáa, ṣùgbọ́n ní báyìí wọ́n ti sún sí ọjọ́ 4 oṣù kẹfà ọdún tí a wà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.